How are you, my beautiful people? Ṣàlàáfíà ni. Happy New Week once again. Hope you are good. Good afternoon back home. So this is I want to start a series because recently, people are planning to travel out of the country, which is not a bad idea. So I keep telling people in the diaspora to stop discouraging people, to stop discouraging those who are planning to japa, as you all see. But one thing is, I am not in support of traveling to all these Arab countries. Please, Libya, Iraq, Kuwait, blah, blah, blah. But if you have the opportunity of traveling to UK, to Canada, to Europe, especially to US where I am presently, yes, please go ahead and make it happen, and God will be with you. But one thing I want to talk about is why some Nigerians, especially Yorubas, why they hoard information from JJCs, from newcomers. Let me start by saying this. No matter what, it only takes a God-fearing person to allow another person to grow or to make an headway in life. Let me put it that way. So, tó bá kọ́kọ́ dé ìlú òyìnbó, let me talk about US that I am. I can really say a little bit about US and all those stuff. I don't know anything about UK, about other countries. In America here, if you're planning to come to America, because I saw a post, my one of my brothers on Facebook posted something yesterday saying if you want to travel, make sure you have a solid connection or solid relationship. He was talking about where to put up, who to put up with, who to stay with, and also all sorts of things. It is very correct, because if you miss it, if you Ọlọ́run má mú wa, if your enemy is unfortunate to fall into the hands during your first travel experience, especially when you are here to hustle, not for holiday. Holiday is a small thing. Maybe you will go back home. To hustle, and you are planning, okay, if I travel down to America, tí má dé ìlú yẹn, màá tẹpa, màá lọ ṣiṣẹ́ ni, màá faṣẹ́, màá ṣe gbá, màá ṣàwò. Tó o bá lọ, tí ọ̀tá ẹ bá lọ ṣèṣì kó sí ọwọ́ èèyàn tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, tó èèyàn tó wicked, or èèyàn tí bóyá, because let us be truthful to ourselves. There are some Nigerians too. There are some JJCs that they are a bunch of ingrates. I'm sorry to say. When they put up with some people, they turn out to be ingrate and so and so, blah, blah, blah. But let me tell you, tá bá kó 100% sílẹ̀, the percentage of those ingrates are far, far, far below those who want to turn you into their slaves, who want to see you as a maybe object of something, something, I don't know how to say that. Ó ti yé yín bẹ́yẹn. So if you are very, very fortunate, your first travel experience, and you stay with someone who is God-fearing, who is an open person, yes, you are lucky. Number one, majority of people abroad, they don't really want people just coming in. Let me tell you, no matter who you are back home, oh, whether you be president, whether you be governor, no matter who you are, I repeat, back home, if you are not careful when you get abroad, all these people that I'm talking about, àwọn èèyàn tí wọn kì í tó máa ń hoard information, if you allow them, they will rubbish your integrity. Because I can say majority of these people who are here, of especially Yorubas, àwọn Yorùbá kọ̀ọ̀kan tó ti wà níbí tipẹ́, wọ́n níwèé, they always feel it is the end of the world for them. Ìwé wà, kíní kan, igbá, They always feel they are the best. That is the word. And it is not so. That we have a legal document, we can do whatever we like. It doesn't make you a successful person. Get it right. Now, back to what I'm saying. Majority of these people who are here before you, if you are not careful, they will rubbish your integrity. They will rubbish your integrity because you will now be looking at yourself pé, "Ah, hey, ta ló máa bá mi délé wò ní Nàìjíríà?" Especially people when back home, they will have to fill forms before they can see you. Ṣé you understand? But nílùú òyìnbó, àyè kò sáyé àpàlà, kò sáyé yẹn, no matter who you are. America na leveler, UK na leveler ni, is a level ground ní all these places. So if you are not careful, they will rubbish your integrity. It is left to you. So one, the reason why they usually hoard information is that they don't want you to become like them. They will be hoarding some vital information for you. They will be putting fear in you. In fact, they will go to the extent of telling you, if you don't have this, if you don't have that, you cannot buy a car, you cannot drive, you cannot walk, you cannot move. Ah, don't go there, they will arrest you. It is a lie. If you are in the midst of this kind of people, it is always painful when I see people discouraging those who are bent on traveling out. Let them come now. Let them. It's a free world. America is a land of opportunities, UK, blah, everywhere. But I said it earlier, I'm not in support of traveling to all these Arab countries. Count me out because it is not palatable. Now, padà sí orí nǹkan tí mò ń sọ. So téèyàn ò bá ṣọ́ra, tó bá délùú òyìnbó, àwọn tí wọn ò tó ẹ wò lójú nígbà tẹ́ ọjọ́ wà ní Nàìjíríà, wọ́n á rubbish ẹ torí pé wọ́n believe pé àwọn ti débí ṣáájú ẹ, wọ́n fẹ́ bùgá, wọ́n fẹ́ fi yí ẹ wípé àwọn kan wicked. Tó o bá lọ ṣèṣì dé sí irú ọ̀dọ̀ àwọn yẹn, àánú Ọlọ́run ló lè gbé ẹ yọ, ló lè kó ẹ yọ. So wọn ò ní fẹ́ kó mingle, wọn ò ní fẹ́ kó mix. Wọ́n máa tiẹ̀ má bẹ́ ẹjọ́ máa lọ gbogbo ibi tẹ́ bá ń lọ. Ìwọ náà wọ́n ṣàfẹ́ máa ṣe jẹ́jẹ́. Tó bá fẹ́ ṣe lé wọn ni ẹ don't try it o, you go, wọ́n máa mú ẹ ẹ gíní kan tó fẹ́ ní don't try it, and it is a lie. They don't want you to be like them. They don't want you to progress. That is the word. So when you are traveling, put it into prayer. Ọ̀dọ̀ èèyàn tó máa dé sí, tó máa fi ọ̀nà hàn ẹ́ ní kíákíá, tó máa ṣe anything, tó máa fún ẹ ládùúgbò, tó máa fi ṣe Ọlọ́run gbé pàdé ẹ. Number two, another thing is, I used to tell people, if you are abroad doesn't make you a successful person. Get that. Don't envy people abroad. Máa ń sọ fáwọn tó wà Nàìjíríà, don't let people, ah, ọ̀gá mi ti dé láti leave. Ọ̀gá mi dáadáa. Don't let people abroad push you into what you cannot chew. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, wọ́n ń gbé London, ń gbé America, ń gbé Canada. We are just above you, maybe with amenities, with the currency, and ẹ gbàgbé any other thing. Irọ́ ló, òfo ló bá dé. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, number another thing tí mo sọ, irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá ti dé, wọn ò ní fẹ́ kó dàbí àwọn, wọn ò tiẹ̀ ní like ẹ̀ rárá. They will still want you to be doing boy boy for them, especially when they are using you. Maybe you are paying rent with them, you are sharing the rent, sharing the electricity bill, share. So wọn ò ní fẹ́ kó o kúrò lábẹ́ àwọn, and they will be monitoring you wherever you are going. So wọ́n sọ, ẹ má máa fọ́ pé ẹnìkan ìlú òyìnbó paparazzi ni. Ó lè máa ń sọ, if you tó o bá jẹ́ aráàlú òyìnbó tó ti kọjá yìí ara ẹ̀, tó ti fumble, téèyàn bá béèrè owó lọ́wọ́ mi sí tí mi ìbá ní mi ò ní ní, I will never never, hey, impress anybody at my own expense. Òtútù ń ṣá. This is my jacket. Ibi iṣẹ́ mo wà báyìí, mo fẹ́ wọ ibi iṣẹ́, so mi ò ní owó tí mo fẹ́ fẹ́ nìkan sí ẹni, please give me money. Màá ní ara máa rò pé aráàlú òyìnbó ni mí, jẹ́ kí n gba credit, jẹ́ kí n màá lo credit card mi, màá pé agent pé sáré bá mi ṣòwò, màá send owó sí through my credit card bí pé because I want to impress. Láyé, I know they impress people. So another thing is, when these people have impressed you while in Nigeria, they will go home and come back designer. Let me tell you, we are We have the opportunity of buying things here, right? That you can, even for our bag, bàtà, wristwatch that I have never put on for the past 2 years is in my closet. So when we are going to Nigeria and put on those things, they will say, "Ah, tó bá rí tẹ́lẹ̀ tó wọ̀, ó lágbára, àgọ́ ọwọ́ ẹ̀ bá ẹ́ ìgò yẹn bá jù, ìdí kan t-shirt yẹn, polo ẹ mọ̀, designer." They have the opportunity. So when they go home and impress you in quote, because I know you cannot be impressed, I impressed with all those stuff, you'll be wondering. So when you now have the opportunity of acquiring a visa and you travel to that place where that guy or that lady who used to come home and impress you is staying, they will want to maintain that level. Wọn ò ní fẹ́ jábọ́ lójú ẹ̀, wọ́n á fẹ́ máa fọ́ pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ wọlé, wọn ò ní fẹ́ kó mòje gbogbo bí kinní yẹn ṣe ń roll. They will not like you to know how they roll because they have been in Nigeria so many times, impressing you in quotes. Wọ́n ti impress yín in quote ni o. So wọn ò ní fẹ́ kíṣẹ́ já. Àwọn ibi tẹ́lẹ̀ omi ti ń ṣiṣẹ́ kò ní fẹ́ mú ẹ lọ síbẹ̀ torí pé kí ni, you that you have been seeing the person on Facebook, on Twitter, on Instagram, on TikTok, "Ah, àǹtí ń gbádùn, ah, bọ̀dá ń gbádùn." They won't like to take you to where they are working because by the time you get there, you'll be saying, "Eh, ayé mi, tèmi bá mi, ibi náà ti ń ṣáṣá náà dẹ̀ ń bùgà Nàìjíríà." So they don't want that kind of thing. So you understand? So that is another point, because wọ́n ti bùgà kọjá level. Why? What the mo máa ń sọ, the moment you leave Nigeria, the moment you arrive at Murtala Muhammed International Airport, apart from traveling to those Arab countries, oh, you come into America, you even you have a way, you have everything that you can work. There are some privileges that you cannot enjoy outside your fatherland. Yes, that is it. So this is just part one. Before the week runs out, I'll post the part two of the reason why many Abroadians find it difficult. Inú irú yẹn, inú ilé ni mo ti máa ṣe. I'll do it in my house so that it will be more comfortable and relaxed. Why they will never give you vital information for you to move on. I receive information on Google. You know, there are these news, Illinois news. There is a program going on sometimes that the government fẹ́ máa fáwọn èèyàn ní $500 from no matter your status. Kò sí bó ṣe lè jẹ́, ó gbàwé ó gbàwé, wọ́n fẹ́ máa fáwọn èèyàn ní $500 per month. I think some maybe, báwo mo ṣe fẹ́ put ẹ̀, bí sponsorship program ní ṣá. Àwọn people yẹn, bí àwọn gbígbà tí olówó kan ṣàgbowó yẹn sílẹ̀ pé okay o, ní county yìí o, it's like a local government, ní county yìí o, I want to be giving people $500 per month for 2 years. I saw it on the news and I applied and I was nominated. Kò sí nǹkan tó kò sí nǹkan kan. So if you are traveling abroad, pray to meet people who will put you on the right path. On the right path. My part two will be out very, very soon. Enjoy the rest of your day. Thank you. Bye bye.